Wo, àwọn èèyàn ń sọ wípé Wàsíù ò ní jọba, àwọn kan sọ wípé ó máa jọba. Ṣe rí ní tèmi tèmi o, kàn ṣáà ti fẹni tó dáa síbẹ̀, ẹni tí ó jẹ́ wípé tó bá ṣe nǹkan pé yes, ó ṣe nǹkan, ó ṣe dáadáa, ẹni tó yẹ ní ọba kí wọ́n fi síbẹ̀. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí àwọn ẹni ṣe ń argue pé irọ́ o, ìwọ kọ́ ló máa jọba, òun kọ́ ló máa jọba, igbá kan ló máa jọba. In fact, ó ní agbára, wọ́n jọ ń fà báyìí, ó ń tóra wọn ni. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
YouTube gan tí mò ń wo interview ẹnìkan gan, ó ní láti máa sọ pé òun àti Wàsíù àwọn ń jà, àwọn throw punch, and now looked at it, and when he said it, it was like he said like far back 6 years ago or 7.
Tá bá ń sọ̀rọ̀ nípa obìnrin, ọmọọṣẹ́ kan, obìnrin tó dán jọ gbé lọ sí abroad ńgbà kan, ṣe mọ̀ pé tíyẹn sọ pé ó padà fẹ́yàwó òun kìíní kan, ìyẹn ti pẹ́, àwọn èèyàn rántí history yẹn mọ́ o. Kí ọmọọṣẹ́ tó ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀ kó gba ìyàwó ẹ̀.
Controversy kan pọ̀ ṣá. So tó bá ti wá dórí àpèrè àtàwùjalẹ̀, á máa gba Lewis, ṣé kò ní gbà ìyàwó èmi àti ẹ báyìí?
Ha. Báwo ni ẹni sọ̀rọ̀, àwọn wo ló kọ?
Ẹ jẹ́ lọ múra, ẹ jẹ́ tètè ya lọ múra.
Àwọn wo ló àwọn wo ló tiẹ̀ sọ?
Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Ṣẹ́rí nǹkan tí wà
Ẹ lọ múra because gbogbo ìyàwó ilé ẹyọ kọ̀ọ̀kan báyìí ló máa gbà.
Mi ò ṣeré o, àánú Wàsíù ṣe mí o. Ọ̀rọ̀ nǹkan bó tiẹ̀ jáde pé òun fẹ́ já Àwùjalẹ̀ yẹn, ah, ó kàn wulẹ̀ disgrace ara ẹni Ọlọ́run.
Kó tẹ̀ má lọ sọ pé kó má tẹ̀ sọ pé kó má tẹ̀ sọ pé Adésílẹ̀ ọmọ fọba Àwùjalẹ̀ tó gbèsè ló fẹ́ fi ṣaya.
Bàjẹ́.
Ìgbà tí Síkírù Adétọ̀nà mo tó bí mi, bàbá tó bí mi gan tó pè lórúkọ o, kò débi kí tó bá kó dáríjì mi o, tó jẹ ọba graduate ní fifth generation, ká lọ mú star tọ́fà fún 10 years, a máa gbéran díran ẹ̀ ṣe pé o.
Kò ń ṣe gbogbo èèyàn ló lè lọ. A ní freedom of association. Kò ń ṣe gbogbo èèyàn ló lè lọ máa lọ síbi òòṣà tàbí díẹ̀ sí.
Èmi tí mò ń sọ̀rọ̀, àáfà ni mí o, àáfà ni mí o.
Kò ń ṣe gbogbo èèyàn. It's not pé ó compulsory pé, just like tí wọ́n bí èèyàn ní ìdílé olómi sìn, kò ń ṣe gbogbo wọn ni wọ́n lè máa lọ tó bá ń sọdún olómi náà. Ó lè ní reason tí ò fi lọ. Yeah, so ẹ lè right, torí pé mi ò fi ń sọmọ bẹ̀, so mi ò lè sọ pé ó lọ bí ò lọ bọ́, mi ò sọ pé ẹ̀ ń parọ́, but the fact remains pé Ìjẹ̀bú ni ìdílé ìkan nínú àwọn ìdílé olómi ló ti wá. Then tí
Ẹ̀gbọ́n tó kọrin pé tẹ bá ń bínú ṣùgbọ́n ọmọ Àgàràwú lòun ọmọ Àgàràwú.
Lewis, ẹni sùúrù. Lewis, ẹni sùúrù. Let him finish. Lewis, let him finish.
Ìgbà tí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ìdí, ọ̀rọ̀ lọ́bàdé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìwọ tó bá fẹ́ gbọ́ pọ̀rípọ̀rí bó ṣe jẹ́, lọ bá wọn du oyè tàbí kó bá wọn du òṣèlú, wọn á sọ ohun tí ò yẹ kán sọ síyàn tàbí nǹkan míì tí èèyàn ò gbọ́ rí. Ó lè jẹ́ òótọ́, ó lè jẹ́rọ́. So ìwọ ló wá máa proof if need be, bóyá irọ́ làwọn èèyàn ń pa àbí irọ́ ni. Then lórí pé bóyá ìdílé báyìí ni oyè kù lóòótọ́, ṣé àwọn pé mo sọ pé Wàsíù ti máa ń pariwo tipẹ́ pé ìdílé báyìí lòun ti wá. So according to ohun tá a gbọ́, òun ṣe ìdílé tí Wàsíù ti wá ló kàn sí. Yes, Fìdípọ̀tẹ̀ ni Wàsíù ti wá, kò dẹ̀ ń ṣe àwọn ló kàn nísìn. Yes, ṣé wọ́n máa ń gbé fò àbí wọn kì í gbé fò? Ṣé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí àbí ò tí ì ṣẹlẹ̀? Yes, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, irú ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́, irú ẹ̀ dẹ̀ tó máa ṣẹlẹ̀. Mi ì sọ pé wọ́n appropriate o, ẹ ti understand me, but irú ẹ̀ ti sí àwọn popular, even ní Ilé Ifẹ̀, ní Ilé Ifẹ̀, popular ọba tẹ́ ẹ mọ̀ jù ní Ilé Ifẹ̀, yes, ó ṣẹlẹ̀ sí ẹgẹ́ tí tó jẹ́ pé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọ̀run rẹ̀, òun ló mọ̀ọ́mọ̀ handpick ẹni yìí pé òun ni àwọn fẹ́. Ẹ lọ fa check mi, Ọba Ọkùn Adésíjú Adé, kò ń ṣe lé wọn ló kàn nígbà yẹn. Yàtọ̀ sí yẹn, ẹ bàbá wa Odùduwà tá à ń pè ní ẹ tá a mọ̀ tí gbogbo wa mọ̀, ẹ mọ bá ṣe mọ Odùduwà sí, ó bá àwọn kan ní Ilé Ifẹ̀, agbára tó ní, ọlá tó ní, ló fi jọba, ló fi borí mọ́ àwọn tó bá nílé Ifẹ̀.
Àwọn ló bá Ó bá àwọn Fúlàní nílé Ifẹ̀ àbí àbáwọn wo ló bá nílé Ifẹ̀?
Ṣé Odùduwà ló wá dá Ilé Ifẹ̀ sílẹ̀ ni?
Ẹ tẹ́ ẹ bá mọ̀, ẹ máa dúró ní nà.
Ẹ má máa gíw tẹ́ ẹ mọ̀.
Ọ̀rẹ́ ẹ lè, èmi ò lè wà lórí media kẹ́ máa sọ̀rọ̀ ilé ibi tí n bá wà náà.
Ṣé Odùduwà ló kọ́kọ́ ló dá Ilé Ifẹ̀ lẹ̀ ni?
Ọ̀yà, àwọn wo ló bá ń bẹ̀?
Chief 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 Atọ́ba tẹ́lẹ̀, Chief.
Sọ fún wa bẹ́ẹ̀, àwọn wo ló bá níbẹ̀?
Yes sir.
Chief.
Yes sir. Yes sir.
Ṣé mọ nǹkan tèmi ò kì í like?
Àwọn wo ló bá ń bẹ̀? Àní wọ́n dẹ̀ fún yín táìmù ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ báyìí sọmọ Yorùbá.
Ẹ Lewis, ẹ ní sùúrù. Lewis. Lewis, ẹ ní sùúrù. Nǹkan tí wọ́n bá record níwájú yín, ẹ kà á ni. You read it. Now, and history is prone to two things, either factual or fallacy. Kò ṣẹlẹ̀ lójú wa. Tí ìtẹ́ sọ pé tí ọba Síjúadé yẹn, it might happen in your presence or somebody that is older than you that can narrate it. Does not mean what Awolowo did is justifiable. Irú nǹkan, irú àwọn antecedent tí somebody like Awolowo ti ṣe nìyẹn, tí wọ́n padà ṣe fóun náà, tóun náà fi débi tóun náà fẹ́ dé nìyẹn, tó fi gbé fò ṣe pé karma ni. If you can actually tell me Awolowo and pick Sijuade to become the Ooni of Ife at that particular time, you don't know pé àwọn èèyàn náà tí wọ́n antecedent yẹn, wọ́n record ẹ̀, wọ́n gbójú. When it's time for him to mọ̀ pé no, he has the capacity to lead, Ọbásanjọ́ náà ṣe kí ni, wọ́n gbé fò. A lot of people wọ́n bínú sọ́básanjọ́, knowing fully that Awolowo to have done it to some families. Now, antecedent yẹn ti ṣẹlẹ̀. Does that juxtapose we should continue doing that because of politics? Antecedent tó dẹ̀ create yẹn, till now a lot of people are doing it. Does that prove it to be right? You can't use a wrong thing to correct a wrong thing, and you can't use a wrong thing to correct something that is good. Ẹnìkan ṣe kò mí ká justify ẹ̀. You are from a ruling house, Fìdípọ̀tẹ̀, for crying out loud. We know. Kò sẹ́ni tó condemn ẹ̀ pé ò kì í ṣọmọ Ìjẹ̀bú, kò sẹ́ni tó sọ pé ò kì í ṣọmọ ọba. But now, ṣé family yín ló kàn? Tó bá jẹ́ ìdí igi yín ló kàn, nínú ìdí igi Fìdípọ̀tẹ̀, we have ruling houses there again, family láàrin wọn, wọ́n lè wá sọ pé kì wọ́n á tún jà sí ní family yẹn, nínú mọ̀lẹ́bí wọ́n á tún jà sí until they come to a unanimous decision, agree to disagree to agree pé ní báyìí la fẹ́ falẹ̀. But because you think you have political backup and backing, you think they can actually gbé fò like the way you said. And if we continue like this, it will be causing chaos, pandemonium ṣì máa máa ṣẹlẹ̀ bá ṣe ń jọba, and we won't put the right set of mind people in that. They will misuse it. Now, the person in question is my elder brother. Yes, is my elder brother. Ilé ẹ̀gán fẹ́ adjacent ilé mi ni ní GRA ní Luba ni. Àwọn information yẹn kò yẹ kí n máa give out, but yet me myself, tá a bá rí àwọn kí bọ̀dá nǹkan tẹ̀ ń fà yẹn, ó lè rí jẹ́. Mo mọ̀ kó ń bọ̀ by next 2 weeks, ó yẹ kó wá síbí báyìí. Màá ní ò lè rí jẹ́. I will tell him because kò tí kàn ẹ́. E never reach your turn. Kò tí kàn ẹ́ rárá rárá. Àwọn ìdílé tó kàn, jẹ́ kí wọ́n jà sí ń bẹ̀. Now those, they not even give you benefit of doubt that okay, bó ṣe tọmọ fẹ̀sọ̀ gbọ́n wa mú wá, let's trace your lineage to claim. But there's nothing to show forth, my dear brother. But you believe money can buy everything, and that is one of the fundamental problem ta ní as a nation.
Ẹ ní láti clarify nǹkan kan. Ṣé òótọ́ ni pé ó ti ń gbé Ìjẹ̀bú-Òde ní 2003?
Ó ti ń gbé bẹ́ẹ̀.
2003.
Yes, ó ti máa ń wá sí Ìjẹ̀bú, but now
Mo mọlé tó kọ́ sí GRA mo ìgbà tó kọ́lé yẹn o. Ṣé ó ti ń gbé, ibo ló ń gbé ń bẹ̀?
Kò tí ì máa decide. It just comes and it go. It comes and it go.
Báwo ló wá ṣe ń kọ́ sínú media pé òun ti ń gbé Ìjẹ̀bú-Òde láti 2003? Tó bá ń gbé níjẹ̀bú-Òde 2003, sir, àwa máa mọ̀ ọ́. Ṣẹ́rí ọ̀kan ṣẹ́rí tó bá yẹ pé family Ṣùbọ̀mí kan ló dìde bóun ṣe dìde yẹn, ládùúgbò nǹkan tó ń ti ṣe síjẹ̀bú-Òde yẹn, kò sí nǹkan tí ra wa ta fẹ́ sọ.
Kò sí nǹkan tá a fẹ́ sọ o, kò sí nǹkan tá a fẹ́ sọ.
Ládùúgbò nǹkan tó ń Ṣùbọ̀mí tó ń ṣe síbi ibẹ̀ yẹn ó àwa táwa fi dàgbà ṣubú kúkú library òun ni mò ń sọ library yẹn. Internet, as far as 2004 ni mo ti ń operate internet, ni mo ti ń open mail. Ibo ni mo ti fẹ́ rí? Ó pẹ̀lú nǹkan tó yẹ kí n wà more enlightening sá.
But ó wà lẹ́ẹ̀jì ni. Ó wà lẹ́ẹ̀jì ni. Ìtí oya o fẹ́, Mr. Lewis ṣe fẹ́ gbọ́ tuntun?
Sá.
Ìtí K1 tó fi ń wálé lemọ́lemọ́ ń sìn.
Ó ti mọ nǹkan tó fẹ́ ṣe.
Let me just say 10 years ago.
10 years ago mo ti sọ ń bíbá yìí.
10 years or 11 years ago. You understand? 10 years or 11 years ago, bíi 2014 àbí 13.
Wàláì, nǹkan tí mo sọ ń bíbá yìí nìyẹn.
Ló fi ń wá, but 2003 tó sọ ẹ ẹja kà fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò ń ṣe pé kí ó máa ń wọ́n máa
A kàn lè máa go against ẹ̀ ní ọmọ ara wa ni.
Ara wa ni.
Even gan glory ni kéèyàn claim pé òun jẹ́ ọmọ Ìjẹ̀bú, ara wa ni.
You understand? Ara wa ni. But nǹkan tí mò ń try láti jẹ́ kí chief understand ni mò ń try láti jẹ́ kán yé wọn. We can't say because he's from a ruling house. Agreed, ọmọọba ni, but pé wọ́n ń gbé fún or human capital or intelligence.
Kí lẹ fẹ́ fi wé?
Wait o. Mo ní láti Wait now.
Yeah, Wasiu náà wà. Yeah, I'm talking about those you just mentioned.
If you are talking about is it human capital, resources, intelligence, or we All I just mentioned.
Oh, all you just mentioned.
Oh yeah, and let me now classify it to you.
Ó kéré, ó kéré.
Let me now classify it to you. If you are talking about social status, Oni has been made though before he became Oni of Ife, he has been made though. Wasiu has been made. He has been singing too, but I can't count him as a billionaire in music. First, know that I can't count him as a billionaire in music. But Oni has been wait, Wait now.
Yeah, but Kílẹ̀ fẹ́ kàǹtẹ̀, kílẹ̀ fẹ́ kàǹtẹ̀.
Ẹni sùúrù.
Okay.
Wasiu have been singing. Me, I can't count Wasiu as a billionaire.
Wàsíù kì í ṣe Light ẹ Wàsíù kì í ṣe light Ẹ lo word of light.
Wait now. I can't see is I can't count him.
Ẹ light stark illiterate, stark illiterate, ẹ lo word of light.
Any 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 sùúrù now.
Ẹ lo word of light.
Ẹni sùúrù now. I'm telling you, if you are talking about human capital, wealth, and the lives I just mentioned, mo fẹ́ máa yọ̀nà náà ẹ̀ ni. If you are talking about billionaire in terms of money, social status, and relevance, the relevance Wasiu will give you in music because you are enjoying his music as a fan. People are spending for him, but I won't call him a billionaire. Ṣé ń gbọ́? In music, ìyẹn ní. Two, nígbà tó Ọọ̀ni jọba of Ife, do you know he's a billionaire already? Chief Atọ́batẹ́lẹ̀, do you know that? Ṣé mọ ẹni tóun àti ẹ̀jọ́ ń contest? Adédoyin tó ní University of OUI, Adédoyin tó ní Adédoyin Polytechnic. Àwọn méjì, ah, ọmọ yẹn ti lọ. Àwọn méjì ló jọ ń contest tó fẹ́ jọ jẹ́ Ọọ̀ni of Ife at that particular time. Ẹni tó ní OUI is a billionaire. You can never compare Wasiu with him. I don't know how OUI got his money o. Later, later. Okay, Mr. Tobatele is here. Ẹni tó ní OUI, Adédoyin àti Ọọ̀ni lọ́jọ́ ń fà á tó fẹ́ bọ́ sórí àpèrè yẹn. OUI, ẹni tó ní OUI, òun náà ló ní Ife Polytechnic. Is a billionaire. Hmm? Wọ́n dẹ̀ jọ drag yẹ. They are both billionaires. You can't compare Wasiu in terms of resources with ẹni tó ní OUI. You yourself, you know that. So they are both billionaires. Ìyẹn, let's put that in one place. If you are talking about king of wa widely read educational aspects, you can't compare Wasiu with Oni too in terms of education. Ẹja tún gbé ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. If you are talking about integrity, human integrity, if you are talking about human integrity now, you yourself can judge between Wasiu and Oni, the way and manner they conduct themselves. You can tell us. If you are not talking about how widely it's being accepted by the general, how the general public, the perception they have towards the individuals themselves, the general perception they have, you can bring that forth. You understand? And see, when we look at all this combined, you can't even just compare with the person you just compare them with. You can't.
Jẹ́ kí èmi sọ ilé Wàsíù tó yẹ kí gbogbo OG, kò sí OG náà láyé yìí. Ẹ̀wọ̀n mi nínú OG.
Ó yé mi.
OG náà tó bá ti hit ẹ̀ báyìí ní anywhere or one way or the other, ó gbọ́dọ̀ dọ́dọ̀ Wàsíù. Gbogbo connection OG náà ilẹ̀ Yorùbá yìí pátápátá ló ní. Báwo la máa ṣe gbérù yẹn sórí Àwùjalẹ̀ torí Ọlọ́run?
Tẹ́ ọmọ kan bá gba owó, OG ti wà tipẹ́tipẹ́ o, kì í ṣe àwọn latest OG Gen Z ti sin yín o.
Lójú tiwa tipẹ́.
Àwọn tó ti wà tipẹ́tipẹ́, àtàwọn tó wà nísàlẹ̀ Èkó, àtàwọn tó wà lẹ́niwẹ̀ẹ́, Wàsíù ṣe record fún mi gbà gbà gbà. Tí ọlọ́pàá bá dé, nígbà tí gbogbo wọn bá dé, tó bá dé látẹ̀wọ̀n, ìwọ náà máa tún pè. It's like ó wà gbogbo OG yẹn ló mọ̀ kíní wọn. So tírù yẹn ẹ mọ reputation yẹn ṣá.
Ẹnìkan sọ fún mi.
Ó wà OG, ah ah, ó lọ fànà Wàsíù ibẹ̀ yẹn, kì í ṣe ibi tí wọ́n kí Wàsíù wà. Blame Wàsíù pé àwọn OG wọn associate mọ́ bẹ́ẹ̀ yẹ bá ṣe rìn la máa ṣe sọ òkú ẹ̀. O understand? Irú èèyàn bí ìgbín ló máa he ìgbín. Ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ká máa pa làpálàpá. Ṣe rí gbogbo nǹkan kan tó àtàyẹ ká máa sọ fúnra wa, kò síbi tí kò sí corruption náà, kò síbi tí ò sí kinní yẹn. Ní western world, àwọn tó ń ṣe ìwà àbàjẹ́, wọ́n máa ń ṣe pamọ́ ni, but níbí báyìí a máa ń ṣe wọ́n tó yẹ pé tẹ́ bá dì pé ọ̀rọ̀ yìí ó ń débi ibẹ̀ ẹ́ lóríṣiríṣi. Ṣé mo gbà tí ẹnìkan àti Wàsíù, ìyàwó ẹ̀ wà ní Canada, ìyàwó ẹni ẹ̀ wà ní Canada, tó àti Wàsíù tán ti jọ ń fa ẹ̀yà dúró, èèyàn tí Wàsíù ti bá fa ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ gbá, ọ̀rọ̀ kinní kan pẹ̀lú different different issue. Irú yẹn máa wá sí kinní. Irú ẹ̀ náà là ń ní as a president tó yẹ pé ṣé ilẹ̀ Àwùjalẹ̀. Mo sọ pé ṣe rí àwọn ìlú wa málàmọ́ ní kéréje ni lóòótọ́, ìlú kéréje ni. I must be candid, bí wọ́n ṣe ṣe ìlú yẹn nìyẹn. Ìṣèlú nìdálù àwà ó ìkéré jòrò lọ, ìlákùrò ó ìkéré jòrò lọ. Àwọn ìlú kéékèèké kéékèèké a ní bó ilẹ̀ Yorùbá ṣe rí láti ilẹ̀, a ní ọba ibi tí wọ́n ti ń jọba, a ní olórí tún, a ní olórí ẹbí, a ní baálẹ̀. Sọ̀rọ̀ nínú àwọn ilẹ̀ Ìjẹ̀bú, irú àwọn ibì kan wà máàmù, àwọn bíi Ìganran, àwọn bíi Mọ̀pẹ̀, àwọn ibẹ̀ yẹn baálẹ̀ náà sì ń jẹ, wọn ò tí ì jẹ ọba. Gbogbo nǹkan tó ń ṣe láwọn ibòmíì, gbogbo ibi tó yẹ kó jẹ ọba, tó yẹ kó jẹ ọba, tó yẹ pé baálẹ̀ ló yẹ kó máa jẹ́ ńbẹ̀, tó máa ń gbé adé lé wọn lórí, tó bá ń di wàhálà lẹ̀, irú ẹ̀ ò ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Gbogbo ibi tí mo sọ pé wọ́n kéré tó àwọn ibi tó ti ń jẹ ọba níbòmíì. À ń ibi tí mo máa ń sin Ṣótúbọ̀, mélòó Ṣótúbọ̀, wọ́n ń jẹ ọba, ọba aládé, kò tó Ganran, kò tó Máàmù, but torí pé wọ́n ti politics bọ̀ ní gbogbo bẹ̀ yẹn ṣe rí jákujàku bẹ́ẹ̀ yẹn. So irú ẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ́dọ̀ tó ní Àwùjalẹ̀ yẹn, àfẹ́ kó rí bẹ́ẹ̀. Irú àwa ń sìn, kò sẹ́nìtì tá a bá fẹ́ ṣe, a máa gbàṣẹ lọ́dọ̀ Àwùjalẹ̀. A ní ọba tòótọ́, ọba yẹn ń govern lórí wa. Tí yunifásitì bá ń bọ̀, tẹ́nìtì bá ń bọ̀, tó bá ń bọ̀, a máa kọ́kọ́ lọ gbà, torí pé ọba yẹn jẹ́ ọba ìlú wa, kò láṣẹ púpọ̀ lórí ẹ̀. Táwọn bá fẹ́ fọba ọjọ́ ọba wa tó bá ṣe nǹkan tí ò bá da, a máa gbé lọ sọ́dọ̀ Àwùjalẹ̀. Citizen ni wa, ará a ní right láti lọ sọ́dọ̀ Àwùjalẹ̀. So ọba ọba ni Àwùjalẹ̀, ọba ọba, kì í ṣe ordinary ọba pé ọba ibì kan. And ilẹ̀ ibẹ̀ yẹn, tẹ bá wò, ibẹ̀ nìkan níbi tẹ máa ti rí tó yẹ pé ọba wà. Kò ní sọ ọba ń Jẹ̀bú-Òde, ọba méjì ò ní dádé lu kan. Àṣẹ Yorùbá ni, ibi tọ́ba méjì bá ti dádé ibẹ̀ ò ní tòrò. Tó yẹ ni mo ṣe ń wo Ṣàgámù, tí mo ń sọ pé ọba Àjàgbà.
Yes, you are right.
Ọba Àjàgbà Tàkárìgbò, tó bá yá ń sìn, ọba kan wà ń Kòròdú. Kí lórúkọ ọba Kòròdú yìí? Ṣé Síjú Adé náà máa ń pè àbí kí lórúkọ ẹ̀? Kò ní forí balẹ̀ fún Àkárìgbò.
Àyàngbọ̀n rẹ̀. Àyàngbọ̀n rẹ̀, but Àkárìgbò àti ọba Kòròdú.
Àyàngún rẹ̀, yes. Àyàngún rẹ̀, ẹ ṣé sà, ẹ ṣé sà.
But àwọn méjèèjì, wọn kì í ṣèlú kan náà.
Àyàngún rẹ̀. Ẹ́.
Àyàngbò rẹ̀ àti ọba Ṣàgámù, wọn kì í ṣèlú kan náà.
Ìjẹ̀bú ní Kòròdú, Ìjẹ̀bú ní Kòròdú.
Ẹ ọ̀tọ̀, no, ṣe rí, ìlú yàtọ̀ sí ìran. Ẹ get me? Ìjẹ̀bú ní gbogbo wọn, Ìjẹ̀bú jọ ní gbogbo wọn, but ìlú yọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pẹ̀lú sovereignty wọn. Àṣẹ ọba Ìkòròdú.
Gbogbo Bàbá, gbogbo àwọn tó ń ilẹ̀ bíbá yìí ọ̀tà.
Ṣe rí àṣẹ ṣe rí àṣẹ no Ṣe rí àṣẹ ọba Ìkòròdú kò dé Ṣàgámù, àṣẹ ọba Ṣàgámù kò dé Kòròdú.
Gbogbo ìjọ dé kìíní dé Ṣótúbọ̀ yẹn.
Kálukú, àṣẹ ọba Ṣàgámù kò kọjá local government yẹ, even kò ń ṣe gbogbo local government àṣẹ Ṣàgámù làṣẹ ẹ̀ dé.
Chief Atọ́ba tẹ́lẹ̀.
Ìlú èèyàn. Yes.
Nǹkan tẹ̀ ń sọ, we understand.
Òun náà ni mò ń sọ pé wọ́n ṣe wá níjẹ̀bú yẹn ọ̀dọ̀ wa níjẹ̀bú àṣà Àwùjalẹ̀ kọjá local government.
What Lewis what Lewis is telling you, what Lewis is Lewis ẹni Lewis, please, just a minute. What Lewis is trying to say, You are quite correct, Chief, by saying ìran ní Ìjẹ̀bú. Race ni, we agree. You understand? Lewis, ẹ hold on, ẹ má bínú. Race ni, I agreed. Ní Ìjẹ̀bú itself, if you go to Ìmọ̀sán, wọ́n lọ́ba ń bẹ̀. If you go to Àgọ́, wọ́n lọ́ba ń bẹ̀. Òṣèmàwé. If you go to Òru, wọ́n lọ́ba. If you go to Ìjẹ̀bú-Ifẹ̀, wọ́n lọ́ba. If you go to Ayépẹ̀, wọ́n lọ́ba. If you go to Ayétẹ̀, wọ́n lọ́ba. If you go to Òdògbolú, wọ́n lọ́ba. Ìjẹ̀bú-Ifẹ̀, wọ́n lọ́ba. If you go to Òkèèrè, they have king there. Adẹ̀ ní ọba kéréje. If you go to Ìmúṣin, wọ́n lọ́ba. If you go to Èrúnwọ́n, wọ́n lọ́ba. Inú Èrúnwọ́n gan, ọba tó wà ní Èrúnwọ́n lásán, títí wọ Ìṣọ̀yìn, títí lọ sí Odò Lẹ́mẹ̀rẹ̀, títí lọ sí ìlú Pa. Ṣé ń gbọ́ ti fa atọ́ba tẹ́lẹ̀? Gbogbo wọn ló lọ́ba tó dẹ̀ ní jurisdiction wọn. Ìran ní gbogbo wọn, agreed. But we have a particular number one king tó yẹ pé all these ruling houses in those vicinity, wọ́n tọ́ mọ́ ruling house tó ń jọba ní Àwùjalẹ̀. Me, my family compound is Okuribido. Ó níbi tá a ti ń jọba. Ọba kan wà ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, family mi ni, Ayépẹ̀ ló ti ń jọba. Ọba Rilwan ló ti ń jọba. He has ties too with the throne, Awùjalẹ̀ throne. Mo ń try láti yọ̀nà náà fún yín kẹ́ fi understand ni o. Ẹlòmíì wà tó pé tí ò bá fẹ́ jọba kínní ló lè wò pé, "Okay, let me go to the ti ìgbèríko inú láti jẹ yẹn." Ó wà àní pé kò sí. But now, nǹkan tó so wá gbogbo wa pọ̀ ní Àwùjalẹ̀ ń control. Tá a bá máa ní ọdún Agẹmọ lẹ́ni, wọn bí Ìkòròdú da, Agẹmọ máa wá láti Ìkòròdú, á dẹ̀ wá forí balẹ̀ nínú.
Ìjẹ̀bú Ká ní àwọn ìlú bòmíì ní ìṣẹ́rẹ́ Agẹmọ, ìlú kálukú máa ṣe tiẹ̀ nílùú ẹ̀ ní gbogbo wa
Ìmí dẹ̀ máa ṣe tẹ̀ nínú ẹ̀. But number one, day one báyìí, wọ́n fẹ́ ṣe ọdún Agẹmọ, wọ́n gbọ́ Agẹmọ Ìkòròdú gbọ́dọ̀ dé Ìmọ̀sán, ó máa débẹ̀ ni kó tó tún padà.
Fílẹ̀ sí Ìmọ̀sán.
Ẹ jẹ́ nǹkan tí mò ń sọ. So if we know what we are saying, and I know Lewis is trying to let you understand what it is. Ah, tàbùkù bá anybody, ah, tàbùkù bá Wàsíù, but we want Wàsíù to know his place, that Wàsíù, ọba yìí kò kí ń ṣe ìdílé yín náà ti fẹ́ mú wọn ò dẹ̀ lè see, we don't want it to jump. Ó ní bá ṣe ń ṣe àti mọ ruling house tó kàn, so má kánjú lábẹ́ gbóná. Tó bá jẹ́ ruling house ẹ ló kàn, tó ń dẹ̀ deem it fit pé wọ́n fẹ́ gbé fún ẹ, wọ́n lè gbé fún ẹ now, but people will just question your character. But this time around, you know that kò tí kan ìdílé bàbá ẹ. You now want to use trick to say you are from Feson Fusengbuwa, that you are from Fusengbuwa. Àwọn ẹ̀dẹ̀ tó wá ní kòkè, let's give you benefit of doubt, tell us báwo ló ṣe tọ́ mọ́ family tree yìí, let us know your lineage. Benefit of doubt ni to prove yourself, and you have no proof. If you have proof, àní máa drag kínní yìí, but there's no proof to back your claim, because what you believe is that you have a political backing. Political backing yẹn ló dẹ̀ ti ń ba gbogbo ẹ̀ jẹ́. Tèmi dislike tí mo kojú sí, tí ò jẹ́ káwa Yorùbá kárí nǹkan tí ó fi ń lọ. This same Awólọ́wọ̀ náà ló divide Ìjẹ̀bú àti Rẹ́mọ now. Yes, Awólọ́wọ̀ náà ló divide wa because he was in power then. He wants to control. That's why I'm telling you, a lot of us.
Tẹ́lí political power tí Awólọ́wọ̀ lò yẹn.
Bẹ́ẹ̀ni.
Even Àkàrìgbò tó ń sọ yẹn kò lè pàṣẹ fún ọba Ìkẹ́nnẹ́.
I'm telling you.
Mélòó ní Ìkẹ́nnẹ́? Mélòó ní Ìkẹ́nnẹ́ tán ní local government?
Thank you, but that's what I'm telling
So political
Níbi tó ti máa kọ́ lọ búra fún gbogbo wọn náà, kò ní padà bọ̀ ńbẹ̀. That fear alone, ẹni tó bá mọ̀ pé kò tọ́ sóun kò ní ta sóyè yẹn, kò ní ta sóyè yẹn.
Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ kan fún yín.
Ó ti Ẹgbẹ́
Bàbá, ok, ṣẹ́rí ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn kán búra fi yẹn. Ṣẹ́rí àwọn tí ò bá mọ nǹkan kan tí wọ́n ò gbé ńlé, irú àwọn àsìgbà táwa wà ńlé nígbà tí àwa ta ṣì kéré, ọ ní ọmọkùnrin tó bá ti ń pé 15 years, tá bá ti ń pé 15 years báyìí, à ń lọ sójú orí gbogbo àdúgbò ló lórí tún lọ́dọ̀ wa. À ń lọ sọ́dọ̀ olórí tún wa every year náà máa ń ṣe kíní yẹn, tá a máa lọ máa búra pé à ní ja ìlú yẹn lólè, à ní hùwà burúkú, à ní ṣe anything. Ọmọ tó bá ṣe irú ẹ̀, moment tó bá ti pé 15 years, mò ń sọ fún yín, ojú ẹ̀ máa rí nǹkan tó jẹ́ òrì tó ẹ̀ ló fi jẹ́ pé ó máa rí ẹ̀kẹ́ tó rí ọmọ ọ̀dọ́ wa tó ẹ̀ pọ̀ ọmọ bíbí ìlú wa, ó máa jalè ńlùú yẹn. Tó bá fẹ́ jalè gan, ó máa bọ́
Ìlú wo ni ìlú tọ̀dọ̀ yín? Ẹ má bínú.
Òru Ìjẹ̀bú, Òru.
Òrù ń bẹ̀ yẹn náà, ok.
Yeah. Ó máa kúrò nínú ìlú yẹn, ó máa lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe nílùú bòmíì ni. Ó lè kó yẹn dé kaba náà, ó bọ kò ní hùwà burúkú yẹn nínú ìlú yẹn. So gbogbo nǹkan tó yẹ kó máa ṣe ní àwọn ìlú tẹ́tò wà tí gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ lọ́rọ̀ tẹ́ sọ lórí mind mi fọ́rọ̀ yẹn o. Tán bá lọ búra fún gbogbo wọn tó lọ àwọn ṣe kinní yẹn, kán fún wọn ní èyí ẹ̀ for real, ìtọ́ bá lè mú jẹ ká wá wò ó. So mo abscond nǹkan tẹ́ sọ yẹn, nǹkan tí mo kàn fẹ́ fi tì yín lẹ́yìn yẹn.
Ìjẹ̀bú Proper lèmi, bàbá. Ọmọ Ìjẹ̀bú proper lèmi, àti Ìjẹ̀bú gbà àti Ìjẹ̀bú Òde lèmi ti wá. Ọmọ Òtúbú ìbọn lèmi níjẹ̀bú Òde. And when you look at history Akilẹ̀ Ìjẹ̀bú as a whole, Ìjẹ̀bú jẹ́ ìlú tó ní ètò. Ìjẹ̀bú tó jẹ́ ìlú tó ní ètò kí àwọn òyìnbó tó wá da Ìjẹ̀bú rú. I was listening to someone here talking about Remo. Remo has never been Remo until 1887. Àwọn tó bá mọ ìtàn kan lọ bèrè. Àwùjalẹ̀ ló ní Rẹ́mọ, kò ń ṣàkárìgbò ló ní Rẹ́mọ. But when ìgbà táwọn òyìnbó dé, kí ni wọ́n ṣe? Wọ́n gba Rẹ́mọ lọ́wọ́ Ìjẹ̀bú, wọ́n gbé fàkárìgbò nítorí influence Adésọjí, Adérẹ̀mí Adésọjí. But táwọn Gen Z ní bá máa sọ̀rọ̀, Rẹ́mọ làwọn ò kì í ṣèjẹ̀bú. And I keep asking them, tell me your story before 18 now.
Ẹ má lọ
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ọlọ́run Àkárìgbò àti ọba, kí ni mo porúkọ yẹn ná? Ọba bíi mẹ́ta ló wà nílé ìlú yẹn tí ò lè control wọn, so wàhálà Wọn lọ́rùn ẹ ra fún wọn lẹ̀.
Ó ti tán. Inú mi dùn, inú mi dùn fún nǹkan tẹ́ ẹ sọ yẹn. Because máa ń sọ fún wọn.
System tó ń lò System tó ń lò kì í ṣe system Yorùbá rárá.
Èmi gbé Rẹ́mọ, mo gbé Para, mo gbé Ṣàrà, typical Ìjẹ̀bú man lèmi. Máa ń sọ fún ọ pé sọ story Rẹ́mọ fún mi before 1887, má sọ story Rẹ́mọ fún mi ní after 1887. Ó pẹ̀lú oríkì ilé wa Òtùbú, ó gbalẹ̀ títí ó gba Rẹ́mọ fọ́ba nígbà táwọn Ẹ̀gbá fẹ́ gba Rẹ́mọ. Òtùbú ní dẹ́nà Àwùjalẹ̀ rán lọ sí Ìjẹ̀bú, àmì ló rán lọ sí Pẹ̀rọ tó ja ogun yẹn tó wà lóríkì ìdílé wa. So and I tell people, a dẹ̀ ní nínú archive ilé wa, the Rẹ́mọ has been part of Ìjẹ̀bú. And seriously, ṣẹ́rọ ìyá Àwùjalẹ̀ is going to be a long film tá ní ilé ìwò tán ẹ̀ lọ́kọ́ sílẹ̀ lẹ́nu, because Dàpọ̀ ní interest inú ẹ̀, Lagos State ní interest inú ẹ̀. I won't say more than that. They are both stakeholders, and Dàpọ̀ will do everything within his power kóun ó jẹ́ pé òun lòún yan Àwùjalẹ̀ kóun tó kúrò ńbẹ̀. Àwùjalẹ̀ ò dẹ̀ ń ṣe oyè kan tí nǹkan máa kàn fa anybody sílẹ̀. Ibi tó máa ti jẹ́ sísìn fíìmù fún gbogbo wa nìyẹn. Bọ̀ kọ́ lọ́n bá wa ṣe kó dáa. I won't say more than that.
Tí Bàṣítì lọ ń gbé picture sórí kinní fún mi, ó ń ṣàn ọmọ yìí náà.
Ẹ káàbọ̀ sórí ètò Big Wálé. Big Wálé.
I'm on the line.
Ok, ẹ káàbọ̀ sórí ètò. Àbí afẹ́kẹ́yìn náà, ah, wọ́n ti kúrò. Ẹni tó bá tún fẹ́ dá sí orí ètò tá à ń sọ lọ́wọ́ yẹn, jọ̀ọ́ ẹ bá wa dá sí o. Ọ̀rọ̀ K1 Fìdípọ̀tẹ̀ Àwùjalẹ̀, ọ̀rọ̀ yẹn là ń sọ níbí lénìí. Ẹni tó bá fẹ́ bá wa dá sí, ẹ gbẹ́nu sí mic.
Ntí Ntẹ́mi ntẹ́mi rí ni wípé ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ tán nísìn, wọ́n sọ ọ̀rọ̀ kan tí mo like, òdodo ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa tá kì í fẹ́ gbọ́ ni. Yes, ṣe rí ayé tá a wà sí mi mà bóyá gbogbo bóyá ń gbọ́ mi.
Àgbọ́yé, àgbọ́yé.
Yeah, ṣe rí ayé tá a wà sí, a sì ní stone age mọ́, ẹ get me? Ìwọ̀nba ní ọ̀rọ̀ tradition ló máa ní effect lórí ọ̀rọ̀ selection of ọbaship. Ẹ ti get mi? Ìwọ̀nba ní little role ló ń play, but àwọn èèyàn wá rò pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, wọ́n á ki orò mọ́lẹ̀ ni, àbí wọ́n á ki ifá mọ́lẹ̀ ni, àbí wọ́n á kògùn mọ́lẹ̀ ni, then wọ́n á decide ká ló máa jọba. Ọpọ́n yẹn ti sún tipẹ́ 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 sẹ́yìn. Ẹ ti get?
Ṣé pé Ifá kọ́ ló ń yí àwọn ọba wọn?
Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Tí ifá bá tó bá jẹ́ pé ifá ló ń yàn wọ́n, kò yẹ kó di èní, ó ti yẹ kí ifá yẹn tó máa yàn.
Pé ayé ti dayé ọ̀làjú, ó ti yé mi.
Tipẹ́tipẹ́. Ẹ̀yin ẹ mention ìlú mẹ́rin àbí márùn-ún tán ṣẹ̀ṣẹ̀ jẹ́ recently tó jẹ́ pé kò ní influence àwọn politician nínú. Ẹ get me? Even ní Ìjẹ̀bú Òde tá à ń sọ yìí, ẹ̀kọ́ lẹ̀ lẹ́nìí, wọ́n lè má yan Wàsíù o ever. Tán bá select, at the end of the day, ó máa ní influence àwọn politician nínú.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ̀kọ́ lẹ̀ lẹ́nìí, ṣe get? So a ní láti máa waste time láti máa tanra wa because constitution wa ti change tipẹ́, wọ́n ti gba nǹkan lọ́wọ́ àwọn ọba wa tipẹ́tipẹ́. A sì ní era tí àwọn ọba ti ń lò gbà tán ti ń lo dáúlà. Yes, àwọn olóṣèlú náà níta nísìnyí.
Tòótọ́ lẹ sọ, ká má wulẹ̀ tanra wa, àwọn ìjọba gangan ló lágbára, ìjọba ló lágbára ń sìn.
But bí mo ṣe sọ yìí, mo kàn fi buttress ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni mi ìbá ti sọ ṣẹ́gẹ́, because téèyàn bá ń sòótọ́, yẹ kéèyàn máa support wọn. Ẹ ti get me? So yes, ẹni ọba tó ọ̀pọ̀ ìlú tí kò ti sí influence ní irú Ìbàdàn yẹn, ṣe ń pa àwọn tí ní gazette tiwọn bá ṣe ń jẹ, ẹni tó bá ní law òun ló máa bọ́ bẹ́ẹ̀ at the end of the day. Ẹ get it? But ibi tó bá ti jẹ́ pé èèyàn méjì, mẹ́ta, márùn, mẹ́fà wọ́n wà láò láti contest, influence máa máa wá, influence máa máa wá. At the end of the day, wọ́n wá lè ṣe pé ẹni tí ọba bá ti, ẹni táwọn olóṣèlú directly or indirectly tó bá ti pick, tó bá ti choose, wọ́n wá lè ní pé kán lọ sídìí Ògún o, ẹ bá wa pray o, àsìkò ẹni yìí o, kílù yẹ wá o, kílù sàn wá o, kílù kán dáfá, kílù sàn wá, kílù dùn. Ẹ ti get mi? Àrùn yẹn out. But pé bóyá ẹ Ọláwálé lélẹ́yìí o, Ọlábọ̀dé lélẹ́yìí o, èwo ló dánú àwọn méjèèjì? No, kò sí yẹn mọ́. So
Ká má tanra wa.
The part ni mo, òdodo ọ̀rọ̀ ni mo sọ. Then mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan lórí ti Odùduwà ọ̀nà Odùduwà. Yes, ìgbà tó Odùduwà dé, ó bá àwọn kan nílé Ifẹ̀. Ẹ má jẹ́ ká argue lórí yẹn because ẹ̀gbọ́n mi kan fẹ́ bá mi argue lórí yẹn. Odùduwà bá àwọn kan nílé Ifẹ̀, wọ́n ti jọba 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 kó Odùduwà tó dé, bọ̀ tó lágbára. Ṣẹ́ get mi? Wọ́n dẹ̀ ní ẹni ńlá ló ń ṣe nǹkan ńlá náà wà lódìdí sí lára àwọn whoever tó bá yìí match, òun náà lẹ́ni ńlá.
So ohun tí mo rí nìyẹn.
Kọ́gbọ́n látọ̀dọ̀ yín ni, ibo l'Odùduwà ti wá kó tó bá àwọn kan nílé Ifẹ̀? Ibo ló ti wá?
Ah, ẹ ṣé, thank you very much. Ẹ ṣe rí, ìtàn wa ti pín yẹlẹyẹlẹ. Ẹ get mi? Nígbà kan rí, ohun tá à ń gbọ́ ni wípé pópó Arab world ló ti wá. Ẹ ti understand me?
Wá béèrè belief tẹ̀yìn ẹni sùúrù sà ní belief tẹ̀yìn gbà.
But mo mo ẹ̀gbọ́n tí mo sọ, mo ní pé ìtàn ti pín yẹlẹyẹlẹ, so ó mì pé mi lè establish.
Ẹ ti Oníkálukú ẹ sà, oníkálukú ní ìtò oníkálukú dìmú ìtẹ̀yìn dìmú sìn, ibo l'Odùduwà ti wá?
Ah, mi ì mọ ibi tó Odùduwà ti wá, to be honest.
But ẹ mọ̀ kó bá àwọn ẹ kẹ̀ mọ̀ kó bá àwọn kan nílé Ifẹ̀ yẹn.
But mo mọ̀ pé ó bá àwọn kan ní Ifẹ̀ and even
Ẹ mọ̀ ẹ mọ̀ kó bá àwọn kan nílé Ifẹ̀, ẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀rọ̀ ó ti yé mi, ẹ má wọ nǹkan tí wọ́n béèrè nìyẹn.
Yes, ẹ lè check, ẹ lè fa check mi ọjọ́ tí bá wà níbí báyìí, mo lè wá kẹ wá já mi tàbí ẹ ti get. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. So then lórí Ọ̀yọ́, àwọn kan sọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ifẹ̀ lẹ́ẹ̀kan. Ṣe rí, Ifẹ̀ ní ìlú tí gbogbo wa.
So tí ọjọ́ tí n bá ti ṣe kíní break oil mi wẹ́, òun ló jẹ́ kí n ja kí mo má bàjẹ́. Ìgbà tó bá yá, irú àwọn tó ń kó káàkiri yìí sí.
Ṣé kí n máa bọ̀rọ̀ bọ̀?
Ẹ máa sọ̀rọ̀ lọ mo lò.
Bàbá, ẹ máa sọ̀rọ̀.
Ok, yeah. Ẹnìkan ń sọ̀rọ̀ lórí Ọ̀yọ́ àti Ifẹ̀ lẹ́ẹ̀kan. Ifẹ̀ lórí ìrun gbogbo wa, àwa táwọn sọ káàárọ̀ oòjíire, majority wa pátápátá Ifẹ̀ ni wá, but gbogbo wa kọ́ lọmọ Odùduwà, gbogbo wa kọ́ lọmọ Odùduwà. Part yẹn ó wà established, yes. And Ọ̀yọ́ tí I mean, Ifẹ̀ ti wà kí Benin tó wà, and Benin ti wà kí Ọ̀yọ́ Aláàfin tó wà. Call it Ọ̀yọ́ àkọ́kọ́ o, àbọ̀yọ́ ẹ̀kejì, àbí Ọ̀yọ́ whatever o, Benin ti kọ́kọ́ wà. So and influence àwọn kan nífẹ̀ẹ́ ó wọ Benin. Wọ́n permit me to use the word pé ṣé kí ni pé wọ́n colonize, yes.
Bàbá. Bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ah, mo ti béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé èwo lẹ believe nínú ẹ̀. Ẹ ní Nǹkan tẹ believe yẹn, ṣẹ́rí tẹ bá fẹ́ wá sórí media, tẹ bá wá ń sọ, ẹ mọ̀ pé màá béèrè lọ́wọ́ yín, ṣe mọ̀ pé world ti ń exist more than 40,000 years?
Ohun tí mo believe náà ni mo ń sọ yẹn. Confirm.
Hmm?
Yeah, agree.
Ànábì Muhammad tán ṣẹ̀ṣẹ̀ bí is just 2,000, kò tí ì pé 3,000, kò tí ì pé 3,000. Jesus Christ kò tí ì pé 4,000. So 40,000 years according to àwọn tó kọ kínní, tó ń trace history, tó ń dẹ̀ ní record. Ẹ mọ̀ pé tá a bá fẹ́ sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ pẹ̀lú fact. A máa sọ̀rọ̀ pẹ̀lú record. Yeah, ní díẹ̀ tẹ́yìn ti research tẹ́ ti ṣe, tí yóò bá ti exist, ó ti tó how many years tẹ́yìn ti research yín?
Ah, ohun tí mo wà aware without figure ni pé Yorùbá ti ń exist before the birth of Jesus Christ.
Kì í ṣe nǹkan tó fẹ́ mì nìyẹn. Benin tẹ́sán yẹn, Benin Empire, Great Wall of Benin, onígbà tán kọ ọ̀hún kínní Jàjà of Opobo, onígbà tó rù kí Jàjà of Opobo tó débẹ̀, onígbà tó wà ń bẹ̀, onígbà náà ṣe exist. Irú ẹ ibi ìgbà wo lẹ́yìn ti trace ilẹ̀ Yorùbá dé kẹ́ tó máa wá sí media bá máa sọ̀rọ̀? Ó ti tó how many years tí Yorùbá ti exist?
Thank you lórí ohun tẹ́ ẹ sọ yẹn. Ṣe rí, kò ń ṣe pé Ìgòdòmígòdò kò exist. Ẹ ti understand me? Ìgòdòmígòdò exist, but kó tó di pé ọ̀rọ̀ the word Benin ó jáde wá, not until after tí Ọ̀rànmíyàn tó lọ influence wọn níbẹ̀. Ẹ ti understand me? Good in vigor, but ìgbà tí Ọ̀rànmíyàn lọ sí Ìgòdòmígòdò tó lọ influence wọn, òun ni Benin, the word Benin jáde, which means ilẹ̀ ìbínú. Ẹ ti get the point bẹ́ẹ̀ yẹn, but kò mí pé àwọn kan ò máa gbé ibẹ̀ tẹ́lẹ̀. Àwọn tó ń gbé bẹ̀, wọn kì í pè wọ́n ní Benin. Ìgòdòmígòdò náà ń pè wọ́n. Ìwò ó tún ní kinní orúkọ kan, dynasty kan tó ń pè wọ́n, ó skip mind nísìnyí. Ẹ ti understand me? Yeah.
Ṣé àwọn Ògìso lẹ fẹ́ sọ? Ògìso.
God bless you, sir. God bless you. Ẹ lè gbọ́mọ yín sí Ògìso dynasty.
Àṣẹ.
So ohun tí mo rí ní area yẹn nìyẹn. Mi good in figure, but at least, yeah, àwọn fact mo ìtàn tí a bá láti ìpìlẹ̀ nìyẹn kó tó di pé wọ́n ń gbélé ẹ̀rọ àwọn kan recently. Yeah. Ẹ ṣé, mo kí gbogbo lé.
Ẹ ṣé gan, Chief Atọ́ba tẹ́lẹ̀. Mo tiẹ̀ fẹ́ ṣàkíyèsí sọ̀rọ̀ kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé Aláàfin fẹ́ fi Ṣèyí Tinubu jẹ Ọ̀kanlọ́mọ Yorùbá land?
Mo gbọ́ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Àwọn kan wá, mo ṣàwá, ó ṣàwá ń fa ọ̀rọ̀ àríyànjiyàn lórí kinní lórí media, táwọn kan sọ pé Aláàfin ò ní kò ní right láti máa fi èèyàn jẹ ọba ní Yorùbá land, kinní kan ṣàbọ̀dún nǹkan bẹ́ẹ̀. Kí lẹ̀yin kí ni nǹkan tẹ́ lè sọ nípa ọ̀rọ̀ yìí? Because àwọn ẹlòmíì ò mọ history nípa pé Aláàfin àti Yorùbá land àti kọ́ máa fi èèyàn jẹ oyè ní Yorùbá tó kọ tó tàn mọ́ Yorùbá land. Ẹ jọ̀ọ́, kí ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn ká mọ̀ nǹkan tẹ́yìn náà fìdí nípa ọ̀rọ̀ yìí.
Ẹ ṣé, ẹ ṣé, thank you very much. Yeah. Awólọ́wọ̀, ẹ mọ bó ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá, ní Western Region.
Bẹ́ẹ̀ni.
Ẹ get me? Yes. Ká lọ́yìn Awólọ́wọ̀ wà alive, tí Tinubu bá wà alive, kọlọ́run àmì kí Tinubu jẹ́ president lénìí. Ẹ ti ọ̀dọ̀ ẹ wo bá Awólọ́wọ̀ ṣe jẹ́ tó, bó ṣe jẹ́ gbòógì tó, ẹ kí Tinubu wà alive, àmì kí Tinubu wà ní power nísìn, ẹ ta ni ta ni ó lẹ́tọ̀ọ́ láti máa fún àwọn èèyàn ní promotion, executive, gbogbo àwọn orders yẹn nísìn lénìí tá à ń lò lọ́wọ́ yìí? Ta ni ṣe ń pe Tinubu ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ get me now? Bó tilẹ̀ jẹ́ wípé bàbá bàbá ni Awólọ́wọ̀ jẹ́, yes, Ilé Ifẹ̀, orírun ní Ilé Ifẹ̀, confirmed, yes, but ní àsìkò kan tí kò jìnnà lọ títí, ẹ Ọ̀yọ́ gbé ìgbésẹ̀ adarí, ìgbésẹ̀ akin, ọmọ akin tó promote ẹ̀yà wa náà, yes, lórí Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire exists, ká mú ọ̀tẹ̀ kúrò. Ẹ ti get me now? Ọlá Ọ̀yọ́ Empire, gbogbo àwọn ọlá tó ń lò nígbà yẹn tó ń fi lo dáúlà, òun ni because ó ní role tí Ọ̀yọ́ play nígbà empire, ó dẹ̀ ní role tí Ifẹ̀ play. Ifẹ̀ ní spiritual home gbogbo wa, but when you talk in terms of political headquarter, níbi tí wọ́n ti ń ṣèjọba, tí democracy ti ń wọ̀, níbi tó jẹ́ pé bóyá directly or indirectly o, wọ́n influence àwọn ìlú kọ̀ọ̀kan, bóyá bargain ni o, bóyá àṣẹ ni o, ìlú tí wọ́n influence nílẹ̀ Yorùbá ò pọ̀. Ẹ ti get mi? So ọlá àgbà yẹn, òun ni ó bí dì sí ní gbogbo ìgbà yẹn. Gbogbo oyè tán jẹ of Yorùbá land ni gbogbo ìgbésẹ̀ wọn. Yes, ó lè jẹ́ through bargain, ó lè jẹ́ through kí ni o, ìlú tí wọ́n ti gba kí náà ń pe tax ní Yorùbá yẹn náà, tàbí tí wọ́n ti ọlá fọwọ́wọ́wọ́ kò pọ̀. Àwọn ìlú kan wọn rí wọn mú gbé ní ọrùn ọwọ́, ṣe get me now? But through bargain tàbí one way or the other, yeah, ẹ ti get me now? Ọlá àgbà yẹn ń làwọn fi ń ṣe dìsín. Ẹ ti get me? Ní gbogbo ìgbà tá à ń wí yìí, Ifẹ̀ spiritual home, ilé ló jẹ́. Wọn ní political stuff ní gbogbo àsìkò tá à ń wí yìí.
Bẹ́ẹ̀ni.
There is no doubt about the fact pé ilé wa ní Ifẹ̀, but tá a bá fẹ́ sòótọ́, ṣe get me now? Àwọn Ọ̀yọ́, ẹ get, Ọ̀yọ́ Aláàfin, wọ́n play vital political vital role. So role tán play yẹn, òun ló bí gbogbo Ọ̀kanlọ́mọ of Yorùbá land, kíní kan of Yorùbá land tán jẹ́ ń sìn.
Ó ti yé mi.
Ẹ ti get me? Yes, òun ló bí. But ẹ tọ́tẹ̀ bá dé, ẹ get ẹ, nígbà tí ò bá sẹ́nìkan tí ó mọ ẹnìkan dí, ẹ get, àkálukú, even tó bá yá sí gan-an, Ìpẹ́rù máa ní pé òun fẹ́ jẹ Ọlọ́ládé of Yorùbá land. Kò dẹ̀ sẹ́ni tó máa mú wọn sí.
Ó lágbára.
Ẹ ti get me now?
Bẹ́ẹ̀ ni.
Yes. So yeah, n tó bí nìyẹn, n tó bí. So Ṣèyí, I mean Aláàfin, òun ni wọ́n ti contest ẹ̀ rí gan ní time kan ní tí Síjúadé fẹ́ fi Tom Ikimi jẹ oyè kan of Yorùbá land. Ẹ get me now?
Tó dìde tó sọ pé rárá o, bẹ́ẹ̀ ni.
Aláàfin contest ẹ̀ and wọ́n dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Yes, àwa ti sìn ẹ́, bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà. N táwọn bàbá wa generation wọn fi jù wá lọ ó pọ̀. Ẹ get me now? Gbogbo nǹkan tí ò lágídí lọ làwa ti sì ń ṣe lálágídí. Agídí ò dẹ̀ rán, agídí ò rán. At the end of the day, téèyàn bá ti ń fi agídí ṣe nǹkan jù, ẹ ní irú platform yìí, ẹ máa like mi tó bá jẹ́ pé irọ́, emotion, agídí ni mo fi ń sọ̀rọ̀, ni mo fi ń ṣe nǹkan. But tó bá jẹ́ tó bá jójúde níbi ọ̀rọ̀ gangan ti ṣẹlẹ̀, òdo ni màá máa gbà. Yeah, òun ló ṣe àwa generation ti sìn. Yeah. Ẹ ṣé, thank you very much.
Because ó dàbí pé politics gan pàápàá ti bà gbogbo nǹkan jẹ́ ní ilẹ̀ Yorùbá. Ó ní àwọn nǹkan kan tí mo máa ń ṣe pé mo máa ń current gan pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, especially tó bá tan mọ́ nǹkan bí ọba, bí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ kan náà tún wà láàrin Olúbàdàn àti Aláàfin, àwọn nǹkan kan tó fa rògbòdìyàn. Ó ní nǹkan kan, ó ní event kan, mo tiẹ̀ ti gbàgbé event náà, tí Aláàfin rán àwọn èèyàn lọ kọ́ represent wọn. Ó wá ní àwọn issue kan pẹ̀lú bó ṣe ṣe ibi tó jókòó sí àbí sitting arrangement àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, táwọn ti Ìbàdàn tí wọ́n sọ pé, ah, ó tí o, ah, Ìbàdàn náà ò kéré nú ayé o, káwọn Aláàfin kan respect wa o, kàn ṣe kinní kan o. But ìgbà tá a mọ̀ pé ìgbà tí ọba Lámídì wà ń bẹ̀, gbogbo wa la mọ̀, a mọ̀ ipò tí gbogbo everybody wà, a mọ̀ àwọn Ìbàdàn pé Ìbàdàn rèé o, but Aláàfin, a mọ̀ pé, ah, Aláàfin rèé, Aláàfin of Ọ̀yọ́ ṣẹmọdún nǹkan bẹ́ẹ̀ bọ̀ nísìn.
Bẹ́ẹ̀ ni sà.
Nítorí pé politics pẹ̀lú proximity tí tẹ bá wo Ọ̀ọ̀ni of Ifẹ̀ àti Olúbàdàn àti gbogbo wọn, ṣe àpò gbogbo dà pé wọ́n múra wọn lọ́kàn ni. Wọ́n wá dàbí ìgbà tó yẹ pé Aláàfin, ó jẹ́ pé Aláàfin kan dádì kan wà. Gbogbo ọ̀rọ̀ yìí lọ́wọ́ pa ó ga o.
N tó ṣẹlẹ̀ ni wípé ẹ ṣe àwọn pé mo sọ lẹ́ẹ̀kan, ọpọ́n ti sún àti kò ní stone age.
Ó lágbára, ó pọ̀ jù.
Yeah, àwọn nǹkan kọ̀ọ̀kan náà wà tó jẹ́ pé bóyá àwọn Ọ̀yọ́ náà ní láti let go. Ẹ ti get me? Yes, lára ẹ ní chairmanship. Yes, tán bá agree pẹ̀lú state government pé kán máa ṣe rotational chairmanship, yes, there's nothing wrong in it.
Ẹ jọ̀nà, báwo ló ṣe ń ṣe nígbà ọba Lámìdí?
Time tó bá
Ṣé wọ́n ń rotate ẹ̀ ní àbí?
Nígbà ọba Lámìdí, Lámìdí try débi pé at a point wọ́n rotate ẹ̀ mọ́. Yes, and ṣe rí, ó tún ní í ṣe pẹ̀lú age. Nígbà míì, irú ọba Ìjẹ̀bú tó kú tó gbéṣẹ̀ lánàá yẹn.
Nǹkan tí mo fẹ́ fàyọ gangan nìyẹn.
Yes, irú ọba Ìjẹ̀bú tó gbéṣẹ̀ lánàá yẹn, torí age ẹ̀, àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rọ̀ míì tó bá sọ tàbí ìgbésẹ̀ tó bá gbé, torí age ẹ̀, àwọn ọba ìlú míì yòókù wọn à ní contest ẹ̀.
Adétọ̀nà.
But ọba tán bá fi jẹ́nsìn, tó bá young, tó bá jẹ́ ọmọdé, ẹ kíní tó Adétọ̀nà enjoy, òun ò lè enjoy ẹ̀.
Ẹ parọ́.
Ààrẹ kan máa pariwo ni.
Kò sí rọ́ńbẹ̀.
Because mo sọ lẹ́ẹ̀kan pé kálukú, gbogbo ìlú náà ní sovereignty wọn. Local government kálukú ló ń sanwó wọn. Ẹ ti understand me?
Kò sí rọ́ńbẹ̀.
So that is it. Òfin àṣẹ ọba Ọ̀yọ́ kò dé Ìbàdàn, bọ́yọ̀ ti gbọ̀ngbọ́n tó yẹn. Àṣẹ ọba Ìbàdàn kò dé Ìkirè. Ilẹ̀ Ìbàdàn ló ti mọ́. Likewise, àṣẹ Ọọ̀ni ẹ kò dóṣogbo. Ọọ̀ni bó ṣe ṣe tó yẹn, àṣẹ ọba Ọọ̀ni kò tó, kò dé Òṣogbo. Inú ilẹ̀ Ifẹ̀, orí ilẹ̀ Ifẹ̀ ló ti mọ́. But tán bá wà láàrin Lọ́balọ́ba wọn, gẹ́gẹ́ bí state, Ọ̀ṣun State ṣe agree, Ọọ̀ni ló máa jẹ́ permanent chairman. That is political arrangement. Wọ́n dẹ̀ jọ agree. So ní Ọ̀yọ́ State náà lọ́la ń sìn, wọ́n lè jọ agree pé ọba Olúbàdàn ni o àbí ọba kan ni o ló máa jẹ́ permanent chairmanship, but ìyẹn ò ní í ṣe pẹ̀lú tradition at all. Yeah. Bó ṣe bí mo ṣe feel nìyẹn.
Ó ga o.
Yeah.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ kú ọ̀rọ̀ ọgbọ́n, ẹ kú làákàyè.
You are welcome, sir. You are welcome, sir. Thank you, sir. All right, sir.
Ǹjẹ́ nípa ọ̀rọ̀ títí K1 yìí tí Alhaji Wasiu Marshal pẹ̀lú títí Àwùjalẹ̀ tí wọ́n sọ pé àwọn lẹ́tọ̀ọ́ sí, ǹjẹ́ kí lẹ rò ń pa nísìnyí? K1 tún ti sọ fún wa pé àwọn tún fẹ́ wọ́n tún fẹ́ contest through Fìdípọ̀tẹ́ ń sìn yìí o, because àwọn Fìdípọ̀tẹ́ sọ pé ó ní àwọn nǹkan tó gbogbo ìgbésẹ̀ tó yẹ kí Fùsẹ̀ǹgbó wá tó gbé tí gbogbo time tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ti fún wọn, the allocated time, pé wọ́n ṣe gbogbo ẹ̀tọ́ tó yẹ kó ṣe.
Hello.
So nísìnyí kí gbogbo ẹ̀ wá bọ́ sọ́dọ̀ àwọn padà, ọ̀dọ̀ àwọn Fìdípọ̀tẹ̀, gbogbo wa dẹ̀ mọ̀ pé kò tí ì kan ìdílé Fìdípọ̀tẹ̀. So kí lẹ rò ń pa gbogbo ìyẹn náà?
N tó ṣẹlẹ̀ ni pé láti má fa rúkèrúdè nínú ìlú, láti má fa ìjà unnecessary, à ń yọ àdá síra wa, gbogbo wa la mọ̀ pé ṣé Fusengbuwa náà ń pè wọ́n, àwọn ló kàn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ló kàn, yes, àwọn ló yẹ kán jẹ́ kán jẹ́. But mo sọ lẹ́ẹ̀kan pé tí Àyìndé tó bá jókòó lórí ọwọ́ Fìdípọ̀tẹ́ rẹ̀, eléyìí ò ń ṣe tuntun, wọ́n máa ń gbé fò through political influence.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.